Sayyidina Rasulullah alayhi salatu wa salam ní àárọ̀ yìí.
Àlùfáà wa nílé àárọ̀ yìí.
Ọ̀rọ̀ ní lọ bá ti gbà á lérò mọ́.
Ọ̀rọ̀ ò ní lọ báwọn àlùfáà wa ti gbà á lérò mọ́.
Fúndì kan àbí méjì.
Fún ìdí kan àbí méjì pàtàkì.
Ọlọ́run kó kí àwọn àgbàlagbà.
Ọlọ́run kí àwọn àgbàlagbà.
Gbogbo àwọn àfáà wa tí wọ́n sì ti lọ àtàwọn tó ṣẹ́kù, Ọlọ́run wá sí dáadáa fún wa.
Àmín Allah.
Èyí tí ò ní jẹ́ kó lọ bẹ́ẹ̀ mọ́ ẹni pé ọ̀rọ̀ lè tásìkò, àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ máa sọ kò lè tásìkò. Bí a bá ti sọ̀rọ̀ tí ò bá tí ì jẹ́ pé àsìkò rẹ̀ bá dé, ìsọkúsọ ni ọmọ sọ.
Àlùfáà wa ní tí ò ní jẹ́ kọ́rọ̀ náà lọ báwọn ṣe gbà lérò mọ́. Òun náà ní bọ́rọ̀ náà kò tásìkò. Báyọ̀ bá ní sọ̀rọ̀ tásìkò rò tí ì tó, ìsọkúsọ ní ọmọ sọ.
Ètè ń sa àtúnṣe làwọn wá ń bẹ̀.
Kò sí táwọn àlùfáà wa wá lẹ́rọ̀ ọ̀rọ̀ ìlú àtúnṣe lọ.
Wàláhì gbogbo ara lọ́lọ́ àtúnṣe lọ. Ìwà in uridu illa al-islam mastata'tu wa ma tawfiqi illa billah.
Àtúnṣe làwọn àlùfáà wa wá bẹ́ẹ̀, wọ́n sì ń wọ Ọlọ́run kúra lẹ́ni tọ́lọ́run tó fún wọn ṣe kò ń gẹ́ lórí rẹ̀.
Èyí ń fẹ́ kí nǹkan ó dàgbà.
Torí pé ìdàgbàsókè ni wọ́n wá.
À ń wá ìdàgbàsókè fúnra wa lérílẹ̀-èdè ní gbogbo fí.
Àwọn àlùfáà wa ń wá ìdàgbàsókè fúnra wa lórílẹ̀-èdè ní gbogbo field.
Àmọ́ ìwọ máa fojú kan wo ọ̀rọ̀. Àwọn kan ó sì rí bá mi. Ó sì lè sọ pé táwọn náà rí òkè sọ́nà.
Nígbà míì èèyàn á máa fojú kan wo ọ̀rọ̀. Àwọn ẹlòmíì wọn á tún rí bá mi yàtọ̀ sí tiẹ̀, ó sì lè sọ pé nǹkan tí wọ́n rí òun pè é sọ̀nà.
Tọ́wọ́ wá rí pé bí wọ́n ṣe gbà rí wọn, bí wọ́n ṣe gbà rí wọn ò rí bẹ́ẹ̀, ó ní sùúrù náà ní ìgbà tí wọ́n bá tó rí bí wọ́n náà bá ṣe rí.
Tó ẹ pé bí wọ́n ṣe gbà rí, bí wọ́n ṣe gbà rí wọn ò rí bẹ́ẹ̀, èèyàn wà ní sùúrù ìgbà táwọn náà bá tó rí bí wọ́n náà ti rí i.
Ọ̀rọ̀ farabalẹ̀ dàpọ̀. Ọ̀rọ̀ tí a bẹ̀rẹ̀ prógámù lérí ẹ̀ yìí tí mo sọ nídìí ẹ̀jọ́, wàláhì gbogbo ara lọ àtúnṣe mo wá mẹ́. Àmójútẹ́ máa gba bòmí lọ. Ìjà mo fẹ́ kò rí. Ìpínlẹ̀ tó bá fẹ́ lóníjà. Ẹ̀ẹ́ sì gbọ́dọ̀ lórí bà láíláí. Àwọn èèyàn ni wọ́n wá ń pè mí sákèsí. Kọ́lá àwọn tó bí mi tí wọ́n ní mí náà láti lé. Àwọn tó ní ìlú náà wọ́n pè mí. Wọ́n ń ṣàkíyèsí mi. Bí kékeré mú àkàdé mi lọ́wọ́ gidigidi.
Bọ́ Ọlọ́run tó wálẹ̀, àwọn fẹ́ kó rẹ̀ jà ni àwọn ẹ̀ wá pé alákìyèsí káwọn má dòníjà lérí ọ̀rọ̀ náà.
Ọ̀rọ̀ sì bọ́rọ̀ ńlẹ̀ ni. Àwọn kan bẹ ńlẹ̀ lọ́rọ̀ tá àti ìrìnàjò tá a bẹ lọ sí. Kò ní dáa ká tó fi mí kún. Àwọn tí máa ń bẹ láàyè náà wọ́n máa pariwo wọn. Àwọn tá sì bẹ láàyè náà lọ́dà wọn sáńkà ní wọ́n má dà gbogbo ọ̀rọ̀ rú.
Àní gbogbo ẹ tí bá ń bẹ láàyè náà wọ́n máa pariwo, ẹ tó bá sì wà láàyè náà òun náà lọ́pọ̀ àfìlà ká ìsọ̀rọ̀ kọ́rọ̀ náà má bàa lè dàrú.
Bẹ́ẹ̀ni náà ti wà yí àdìsọ́ fún gbogbo nǹkan la máa ṣe bá ti jòkó yìí o, à ń bẹ lọ sí náà. Nígbà wọn wá rí i pé ọ̀rọ̀ náà tó ti fẹ́ kú bí ìtàkọ́kọ́ náà, àtúnṣe náà wọ́n wá bẹ̀. Ó tún ti wá fẹ́ gba bòmí lọ, yóò ní kí n stọ́pù ẹ̀, kí ẹ sì bẹ́ gbogbo ẹni tí bá ń dá sí pé kó stọ́pù ẹ̀. Sọ bẹ́ẹ̀.
Wọn lásìkò yìí àwọn fi ń pe gbogbo ẹni tí bá ń dá sí i bí ọ̀rọ̀ náà ṣe gbà lọ ìgbé kóun náà stọ́ọ̀pù rẹ̀.
Ká ní sùúrù dìgbà tí Ọlọ́run bá ní àtúnṣe yóò ṣe kéde o yóò wà. Torí pé àwọn ọmọ ìyá wa ni àwọn Tìjàníyà ìgbé mi ti ń sọ. Ọmọ ìyá wa ni wọ́n, Kàdíríyà yìí ọmọ ìyá wa ni wọ́n. Kọ́dà sàlàfíà yìí náà kò sẹ́ni tí ọ̀dà yìí pọ́dkásì. Bí ẹ bá di láyé ayé rẹ̀ nítorí ẹni tó gbé kalẹ̀, ó gbé kalẹ̀ tí ó kálukú ṣe àǹfààní ní ibẹ̀.
Àwa aládé tá a gbó ń tọ̀ wọ́n yé ní ìsìn tó fi di pé gbogbo ẹ̀ ní wọ́n fún wa.
Ní gbogbo ọmọ àyá kan náà ni wá, Kàdìríyà, Tìjàníyà, Sàlàfíà, ọmọ àyá kan náà ni wá, bàbá sì gbé kalẹ̀ kalẹ̀ ríra ọmọ àyá ni àmọ́ àwọn
Èyí òjò ayéra wa oyè kálukú náà nú ẹ̀. Ọlọ́run lọ́mọ ẹni tí ń sìn wo. Ọlọ́run lọ́mọ ẹni tí ń sìn wo. Ọlọ́run lọ́mọ ẹni tí ń sìn wo. Ẹni tí ọba ṣe lọ, mí kò máa ń yorí di ìdúnyé wà mí kò máa ń yorí di àkhírà. Nínú báyìí lẹ́yìn sí lọ́wọ́, ẹlòmí ayé ní fi wá, ẹlòmí ọ̀rọ̀ rẹ̀ ní sì fi wá. Èyí tí ọba ṣe ní méjèèjì inú rẹ̀ náà ló ti máa wà.
Ní kálukú ló mọ ẹni Ọlọ́run ló mọ ẹni tí ń sìn hùn, kálukú ló sì máa ń torí tóun fi ń ṣe ni ṣẹ́tayé ni àbọ̀run, kálukú náà lọ́ máa ń lọ ọkàn rẹ̀.
Àmì èyí tí mi máa lọ ọkàn mi ni pé bọ́rọ̀ ti wà yìí ó ní ìdí àtúnṣe. Mo ní gbàgbọ́ pẹ̀lú èèyàn tó bá bá bọ̀rọ̀ lẹ̀ báyìí bí ti ń lọ yìí, á ọjọ́ iwájú wa òun wà kírítíkà.
Àwọn táwọn fẹ́ fi rinlẹ̀ wa náà ni pé bọ́rọ̀ tí ń lọ yìí ó nílẹ̀ àtúnṣe, bàbá fílẹ̀ báyìí ọjọ́ iwájú wa yọ lágbà púpọ̀.
Gbogbo ọ̀nà làwọn wá fi wá kí nǹkan lọ síwájú. Àwọn nǹkan kan bẹ lẹ́gbẹ̀ẹ́ bàbá tá a bá tó ṣe nǹkan òye lọ sí iwájú. Èyí lọ fẹ́ fa èdè àìyedè. Mo wá rọ Tìjàníyà, ẹ jọ̀ọ́, mo rọ̀ yín mọ́ríkàsì náà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká yí kó tó bẹ́ẹ̀.
Àgbà bí ààyè yìí lọ gbogbo tí ń jẹ́ Tìjàníyà àti gbogbo tí ń jẹ́ ọmọ mọ́kàsì, ẹ dákun ẹ jẹ́ ká jẹ́ kó tó bẹ́ẹ̀.
Especially lórí ọ̀rọ̀ tẹ́lifíà tá a bẹ̀rẹ̀ rẹ̀.
Pàtàkì jùlọ lórí ọ̀rọ̀ tẹ́rbíyà.
Lórí ọ̀rọ̀ tẹ́lifíà tá a fẹ́ mọ̀ fà yìí.
Tàǹfà.
Torí pé tó kálukú sọ ó yé o. Agbẹ̀fẹ́ mọ́ta lọ́wọ́ lójú ọ̀nà ni. Ètò kálukú sọ ó yé. Àwọn tá a bá wà mọ gbogbo ẹ̀ náà láàyè sọ ta lẹni tó wà lójú ọ̀nà. Ẹ wo tíra yìí nìsín. Wo tíra yìí. Gbé kámẹ́rà sí i, só o ti gbé sí i. Kí ni wọ́n kọ síbẹ̀ yìí? Ilmu tarbiya. Ilmu tarbiya. Àmọ́ ṣé wù tó gbé lé ìkalẹ̀ ó lẹ́ni tí wọ́n yà ọ́. Ṣé inú àṣẹ wa ni? Inú àwọn ṣé òtún wa tẹ́lẹ̀ jókòó yìí. Ẹ̀ẹ́dì ṣé wù tèmi ọ̀tá ni?
Nínú àwọn ṣé.
Inú àwọn ṣe yóò tí wa nù tọ́ àwọn sẹ́yìn. Ó lè má jẹ́ tiẹ̀ o. Sáwọn tó pọ̀ yìí ní sọ ọmọ tí wọ́n kọ. Ṣé irú tẹ́lẹ̀ àti tàwọn tọ̀hún ní bẹ́ẹ̀ nílé?
Rárá.
Àwọn sọ pé tẹ́lẹ̀ àgbọ̀n sọ̀rọ̀ rẹ̀ díẹ̀. Sẹ́ẹ̀rì.
Ọ̀nà kan wọ́jà.
Ọlọ́run kan tuntun ló wà. Àmọ́ náà tá a gbà lọ́dọ̀ rẹ̀ èyí ṣe ṣe.
Allahu Akbar.
Ọlọ́run kan ṣoṣo òun náà níbẹ̀, àmọ́ náà ní ti kálukú ọgbà lọ́dọ̀ Ọlọ́run ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Torí náà lẹ́yìn ìgbà mo ti wá make up mind mi lé ní kékeré tẹ̀lé táwọn àgbàlagbà ń lò ìfilẹ̀ náà nù. Wọ́n ní ká máa lọ wá àtúnṣe ni. Wọ́n wá rọ gbogbo ẹ̀wọ̀n mọ́ríkàs torí mo rí gbìyànjú tẹ ìgbà láti jẹ ẹ̀jọ́ tí mo ti ṣígun ọ̀rọ̀ yìí. Mo sì rí wọ́n máa fà ní lọ́wọ́, mo rá àǹfààní bẹ́ẹ̀. Mo wá rí i pé níta akẹ́kọ̀ọ́ máa ṣẹlẹ̀ náà tẹ̀ ti ń ṣẹlẹ̀. Torí mo rí i pé àwọn mọ́ríkàsì náà wọn ọmọ wa sọ̀rọ̀ lẹ́nu lásán, wọ́n kó tíra síta. Kálukú gbé tébùlù ẹ̀ gbé tíra síta. Inú mi dùn. Ní ìrí tẹ́ni kankan, mo rí tàwọn ní ẹ̀mẹ́rin márùn kan. Ìgbà tí ìtìmọ̀ èmi yẹn sábà wo kíní púpọ̀, kíní tẹ́lẹ̀ yà mí. Àmọ́ mo tíráì láti fẹ́ fọ́lọ́ ìṣẹ̀lẹ̀ yìí kí n wò pé sí nǹkan ṣe kí o yí padà. Ó bí orí kan. Àwọn ọmọdé wọn pariwo bẹ̀yẹ. Ó bí orí kan. Orí oní pé a máa búra wa. A sì máa ṣe pé pàjá nínú ọ̀hún nígbà tí àṣà. Àwọn èèyàn jáde, wọ́n kó ìmọ̀, wọ́n kó ìmọ̀ jáde. Eléyìí là gbọ́dọ̀ yóò dúró. Èyí náà ti retí fáwọn ọmọ káàsì lọ́jọ́ tó ti pẹ́ nù. Kíkẹ́ gbogbo tẹ́ ní iná ẹ̀sìn kó kalẹ̀ síbì kan.
Ẹ̀yà sí máa bá nǹkan mi lọ. Àwọn Ọlọ́run ló kó yí padà nísìnyí. Mo rí kan lábẹ́òkúta lọ́dọ̀ àfáwà yá sàtà, mo wò ó dáadáa ní oko tí a síta sọ bẹ́ẹ̀.
Nínú àwọn tí àwọn bàbá wa rí náà tá gbìyànjú lọ́wọ́ ọ̀rọ̀ tẹ́bíà yìí, òun náà àlùfáà wa yẹ́sà tá àwọn náà kó tíra síta.
Oko tíra síta.
Àfáà wa yẹ́sà tá l'Abẹ́òkúta náà kó tíra síta.
Ó sì ń sọ ọ́ bẹ́ẹ̀ pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní wájú ó tó wà mọ̀pọ̀lọ́ mi ọ.
Bàbá Waziri wọ́n rọ̀ yín pé ká ẹjọ́ tó bá wọn.
Èyí tí kẹ́ ẹ máa bá lọ, má kó tíra sílé o.
Àwọn òní kò kó tíra sílé.
Àbá yẹn sàtà ọmọ àgbàlagbà, má kó tíra sílé.
Wọ́n ní ẹ bá.
Ẹ máa kà á bẹ́ẹ̀ tí kà yọ sàǹfààní. Àmọ́ lórí tọ́pìkì ẹ̀fílẹ̀.
Àwọn òní ká ẹ má kó tíra.
Ẹ mú mi.
Wọ́n ní ẹ mú mi.
Tí ò ní láròyé ní ìnà bẹ́ẹ̀ tí kàtíra ọ̀ gbádùn yín.
Bàbá níbẹ̀ tí ń ka tíra, bàbá ń gbádùn yín. Ẹ máa kà bẹ́ẹ̀ tí ń ka òní náà. Àǹfààní tí gbogbo ọlọ́mọ akéwù ń jẹ́ bẹ́ẹ̀ pọ̀.
A gbọ́dọ̀ fi yín lẹ̀ o. Mo rí ọ̀kan lórí mímbà ní tiẹ̀ náà, àbá Abdulkabir, Imam Abdulkabir, òun náà ṣe kútúbà pẹ̀lú gbogbo fásafátù wìláyà ọ̀dà lérí ni, òun náà kó tíra síta.
Àfáà wa Abdulkabir lórí mímbà yìí, àwọn náà sọ̀rọ̀ lẹ́yìn tẹ́bíà pẹ̀lú fásitì wìláyà, àwọn náà kó tíra síta.
Ó kó tíra síta. Ẹnu sẹ tèmi tí wàá kàṣẹ láàárọ̀ yìí pé gbogbo yìí tẹ́ ìwé ìwò lọ́bọ́ sí èwo lọ́wọ́ àkùtà àfẹ́ tàfẹ́ máa ná. Àmọ́ ẹni sọ̀rọ̀ kan wọn, òun náà kó tíra síta.
Àfáà wa Abdulkabir, àwọn náà kó tíra síta, wọ́n sọ̀rọ̀ lórí tọ́pìkì yìí.
Mo sì tó rà bá Mùdírù Dárí Kìrámù náà, òun ti ẹ̀sọ́ jígò kan lábẹ́ ọ̀rọ̀ náà láti fi ká yẹjú ẹ̀. Mo rí tàfà náà.
Àfáà wa ìjà àfáà Mudiru Darul Kiram, àwọn náà sọ nǹkan pàtàkì nínú ọ̀rọ̀ náà tó níbi káwọn àfáà tó yanjú.
Ó tún kù ká tí mo tún rí náà. Mo rí táwọn aráàwọ̀ náà, Mọ́kàtí Sàkábí èyí tí sọ̀rọ̀ sí ká máa bẹ́ẹ̀, òun náà kó tíra síta.
Láti Ìwó náà ní
Ìwó wá kó tíra síta.
Àwọn náà kó tíra síta.
Tíra yìí ẹ má kó padà sínú ilé o.
Bàbá ní ẹ má, bàbá Waziri, ẹ má kó tíra padà sínú ilé o.
Kò sí àwọn ẹ̀ títí táwọn inú olùkó tíra yìí wọn náà síta. Ẹ má jẹ́ ká sọ níjà. Gbogbo ẹ tó bá ti wá rí ìníjà ẹnu táwọn ìtorí àwọn ayé sí tí ìdè sí mi kó tíra síta. Òmí èyí sọ pé kọjọ́ ọ̀rọ̀ tíra. Ọ̀rọ̀ Ọlọ́run gan pọ̀ kọjá tíra.
Ọlákọ̀ọ́lẹ̀.
Ọlákọ̀ọ́lẹ̀. Torí ọ̀la la fi sọ. Wọ́n ṣàhídà ńlá, mo tún náwó sókè. Ojú ọ̀nà yẹn kò sí ẹ̀mí tá àánú ọmọ gbà. Gẹ́gẹ́ bí ti sọ. Lérí kọjẹ́ ìtòsí kọ́. Kò sí tí ò ṣe kọ́. Kò sí tí ò ṣe kọ́. Ìdí òfin kọ́sán fi rò kókó yọjọ́ ọ̀rọ̀ tí àlọ́ ni pé àti ìní gbé wọnú syllabus. Syllabus tíjọba ṣe kí ni o tó fọwọ́ sí. Èmi náà gbìyànjú ń bẹ̀ tó kọjá àlà ẹ̀ mà ní. Torí páwọn èèyàn fẹ́ràn síra. Ẹ̀wọ̀n tí àyè. Mo rò pé inú kámẹ́rà wo yìí. Ọ̀sẹ̀sẹ̀ tí mọ́sáàlì dé ni lóṣù tó lọ yìí. Mẹ́rin péré, mẹ́rin péré tí wọ́n ti rí kó wá fún mi ni. Ìyókù wọn ṣẹ̀ṣẹ̀ kó bọ̀ ni. Àbá wa ọmọ àgbàlagbà Dr. Ahmadu Alhaji Nígàmá tá a lọ bá sí mọ́sáàsì, òun náà bá mi kó kọ́pì bọ́ tí ó fi yókù rán ní sí mi. Mọ́sáàsì wọ́n ti tẹ̀ ẹ̀rọ èmi ní bẹ́ẹ̀. Ṣe bẹ́ẹ̀ mi ní.
Lórí ojú ọ̀nà yìí Ni kò lè dáa.
Wàláì gbogbo ti mẹ́mẹ́ yìí. Bí ẹ wá ló ṣe tẹ́ bí àti ọba ti mọ̀ yìí kọ̀ mọ̀ kẹ̀kẹ́ lójú ọ̀nà tàṣọ́ọ̀bù yẹn. Àmọ́ ìyọnu tá a ní bí tíra yìí ni pé ó ti lọ́dún 6 sí 7 tí mo jọ fà bọ̀ kó tó wá tẹ̀. Ìjọ tí mo kọ́kọ́ gbé lọ sí Cairo, igbó fún wọn tẹ̀ tá a gbé fún wa bá torí pé àwọn èèyàn náà máa tẹ̀ tó bá rí lọ. Wọ́n jà padà sí mọ́tábà wàsáì táwọn onímọ̀ tí wọ́n ti ká pín.
Khubara ẹ̀.
Ó jókòó lórí ẹ̀.
Wọ́n jòkó lérí ẹ̀wọ́n kà o. Èyí ọ̀dà à ń ṣe anifásí 100 ọdún tí mọ́ríkà sẹ̀tínárì òní mo fẹ́ kọ́ jáde. Mo ti sanwó tẹ̀ rẹ̀, wọ́n ti láwọn tẹ̀, ó ti gbowó lọ́wọ́ mi ní wá bá. Ọ̀rọ̀ tí ń wí yìí bẹ́ẹ̀ bá bàbá alágége wọ́n lè sọ fún yín ojú wọn ni. Ọba ìdílé kan náà ni wá bàbá pè mí pé wọ́n láwọn ò ní tẹ̀síra náà. Sọ bẹ́ẹ̀.
Àní wọ́n ti títí jáde.
Wọ́n láwọn ò ní
Àwọn àbàtọ̀ ẹgbọ́n máa ń tẹ́tíra ní mọ́sárì ọkọ̀ láti tẹ́tíra náà, wọ́n láwọn ò ní tẹ́tíra náà.
Owó òdòwò ló padà fún mi.
Olówó.
Má ṣe bẹ́ẹ̀.
Kí ló dé?
Má ṣe bẹ́ẹ̀. Kí ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Ó ní torí àwọn ọ̀rọ̀ tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó ní dèdè ìmọ̀ táwọn gbà láyè lọ́dọ̀ àwọn ní tí ó sì ní dàlú. Àwọn gbọ́dọ̀ sọ ẹ̀mọ́ṣẹ́ àwọn èèyàn àti múlù wọn. Kí ni wọ́n wá kọ síbẹ̀ tó burú jù? Àkọlọ́pọ̀ o. Owó líìgì àwọn tó tà á pẹ̀lú rẹ kẹsì ní káàsì. Ọba líìgì àwọn àpà ní wákàtí 2.
Wákàtí 2 ọ̀tọ̀ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fi fa ọ̀rọ̀ tíra yìí fún àwọn àkàtí bẹ́ẹ̀ pẹ̀lú àwọn èèyàn ńlá náà, àwọn onímọ̀.
Èmi tí mo kọ́ náà mọ̀ pé ìlẹ́gà wà ń bẹ.
Bàbá.
Èmi gan tí mo kọ́, èmi gan mọ̀. Tó bá ẹgbẹ́ mi èwo ni àwọn gbà lẹ́ẹ̀kan náà. Kò sí táwọn òde kà. Mo ti gbé fún wa nísìnyí. Yóò jáde ní Gẹ̀ẹ́sì, yóò jáde ní French. Àwọn ti gbà lẹ́ẹ̀kan náà ni. Àmọ́ àwọn aláwọ̀ ò ní gbà kí lójú wọn fẹ́ gbà á. Torí ọ̀dọ̀ wọn bó ti rí gbogbo kẹ́ẹ̀sì ti wà sẹ́sítìfù nílẹ̀ lágbáwá nísìnyí. Inú ẹ̀sùn tó fi kàn mí méje ni.
Ẹ̀sùn méjì ọ̀tọ̀.
Rárá o, ìbá tó kó wá, ọ̀làkọ́lẹ̀. Èmi yẹn tó dèdè síkà tó mọ̀ wá kúrọ́. Ọ̀làkọ́lẹ̀ o, gbogbo tẹ́ bá sì ní tí wọ́n bá sọ fún yín lódodo, wàláì mọ́ lẹ́fídẹ́ǹsì rẹ̀. Bí ọ̀bá ti dàgé kó jáde ni.
Kò sí nǹkan táwọn bàbá wo ní ẹ́fídẹ́ǹsì fún gbogbo tí wọ́n bá sọ, tásìkò bá tó yóò jáde.
Nínú ẹ̀sùn tó ń kẹ́ wípé gbogbo àwọn terminology kan mẹ́mẹ́. Táyì Kùránì di kóde tí wọ́n wá ń túlẹ̀. Èyí tí wọ́n lè mọ́lẹ̀.
Allah.
Ìwọ wá ń túlẹ̀.
One court, one to court.
Òun di kóde ẹ̀. Ìdí wọn kó wà kóde, ìwọ di kóde.
Gbogbo tó ti wà
Nínú ẹ̀sùn tí wọ́n kọ́kọ́ fi kàn mí lérí ìwé yìí, tíra yìí, èyí làkọ́kọ́.
Pé gbogbo tó ti wà kódẹ́ẹ̀dì náà Al-Kùránì.
Kí ló wà kódẹ́ẹ̀dì tó wà bẹ́ẹ̀? Nínú ẹ̀yìn lọ́wọ́ máa fún sí.
Nínú tó wà kódẹ́ẹ̀dì náà ní lóyè Mahfuz.
Adam Yàyà yìí. Nínú tó wà ní kódẹ́, tó wà kódẹ́ nínú Al-Kùránì, ó là yàrá sí. Inú tó wà kódẹ́ níbẹ̀ ìlànà kára mi Ọlọ́run. Bóòlù Ọlọ́run kan ṣe pọ̀ nǹkan. Nínú tó wà kódẹ́ nínú Al-Kùránì bọ́ọ̀lù tí pọ̀ gẹ́gẹ́ ní. Onígbẹ́tù Mahmood. Inú tó wà kódẹ́ tí mẹ́mẹ́. Oní wàhálà tó lọ́kọ̀ kádàrá sí. Inú tó wà kódẹ́ díẹ̀ díẹ̀ dá ló bẹ̀rẹ̀. Gbogbo àwọn kan yìí mo wá sórí sọ̀rọ̀ ní àyè.
Gbogbo àwọn tó.
Nínú tó wà kọjá òní Sidratul Muntaha yìí. Èyí tó wá pàtàkì jù gan nínú táàfà ìní kọ̀díyà òlòyà. Ibẹ̀ ni Muntaha gáyà ni. Mo wá kọ́ nígbà mo kọ́ nínú ògùn ni ní ìwárà, mo bá gbé jáde.
Wọ́n ti gbà kọ́ bí gbàtí ẹ bá kọ́ lóògùn ni wọ́n fi gbé jáde.
Wọ́n wá ń sọ fún mi tó ẹgbẹ́ tó mọ́sáàlì mo bá wà táwọn bá tẹ̀ wọ́n pa mí ni. Tí mo ti jẹ̀bi kó torí tí Nàìjíríà máa wú ṣiṣẹ́ kò tó báyìí náà ìwọ náà tó ṣe.
Ní tí Nàìjíríà máa fún ṣe iná ìwọ náà tún ṣe pẹ́pọ́ máa ń bẹ mọ́sárì ní gẹ́gẹ́ bí wọ́n ti wí lẹ́nu wọn. Ètò ó ṣe nù.
Ni wàá bàbá dá tíra mi padà fún mi, ó sì dówó mi padà fún mi.
Èyí tó fà á tí wọ́n bá fi dá ẹni tí ń tẹ tíra ní mọ́sárì tó fi dá padà nù ni ó sì dówó padà.
Ọdún tí ó tẹ̀lé sọ́dún 2 sígbà náà ni wọ́n àwọ̀dù mi ní Cairo. Àwọn tó wá àwọ̀dù mi, wọ́n wá ní tí mo ní tíra mi, mo ní tí mo fẹ́ tẹ̀ táwọn bá mi tẹ̀, mo ní wọ́n ní tíra wọn ọba tó gbé tíra fún wọn. Làwọn bá lè kà àwọn bí wèrè tiwọn náà, bí wèrè tèmi náà ó wà lára àwọn kan mẹ́. Àwọn bá ní ha oúnjẹ yìí ẹ wá kàṣe ẹsẹ̀ bí sẹ́. Wọ́n bá tún gbé lọ mọ́tàbù wàsáì kan bá ní àṣẹ bí wọ́n ti gbé tí àyíwá táà ti kọ́ wọ́n lẹ́ẹ̀lẹ́ kọ́ o. Àwọn kan nídìí ẹ̀, àwọn kan nídìí ẹ̀.
Ẹ̀yin ò bá máa jẹ oúnjẹ tiwa ní.
Wọ́n bá bẹ̀rẹ̀ sí wọ́ láàrin ara wọn. Wọ́n wá ní kí n yọ àwọn kankan kó bẹ́ẹ̀ díẹ̀díẹ̀, kí n sì pààrọ̀ àwọn kankan díẹ̀díẹ̀, àwọn kankan kí n kùn ún lójú. Mo bá ṣe mẹ́tẹ̀ẹ̀ta, wọ́n bá sọ di báyìí.
Allahu Akbar.
Masari ló ti dé.
Mọ́sálì ló ti dé o.
Mọ́sárì ló ti dé báyìí tí wọ́n ti padà wá tẹ̀ ẹ́.
Ṣé wọ́n rí mi? Tí náà náà tó lè fi jáde àti làwà. Fi jáde àti làwà.
Fi jami'atil arwah.
Bìrìkáàmì ọ̀rọ̀ tàṣọ́wùfù ni. Gbogbo tí wàá ní o, àwọn Súfì ni.
Gbogbo tí wọ́n wádìí bẹ́ẹ̀ ọ̀rọ̀ Súfì ni. Látara bí bàbá bá ṣe ń wọ́nà.
Bí wọ́n bá sì lè fi gbà á wọlé tó bá pẹ́ nísìnyí, yóò wá wúlò fáwọn èèyàn gbogbo tá à ń wò lójú òǹkàlùkù náà yóò wá rí. Yóò ṣe kọ́ ẹ̀mí àwọn ọmọ lè ní ṣe kí ni o dàgbàsókè.
Kúrò ní private property yóò di public property.
Tọ́ ìwọ náà fún olébó kan nù. Bóòlù la ṣe lè sọ Súfì kò ní private property tá a sọ di public property, ìtókùtà wà wà lọ́nu, à á sì sọ fàlẹ́ yẹn.
Aṣọ di public property.
Kọ́pì mẹ́rin tí wọ́n fi mi náà nígbà yìí tẹ́ wọ́n sì gbé dé wọn ará nígbà òní wọn wọ́n tà. Ṣé ìbá Súfì yánu? Tí mo fẹ́ béèrè, ṣé ìbá àwọn Súfì yánu? Ṣé lẹ́yìn nísìnyí tí wọ́n kọ yìí ń pè wọ́n ni
Àbí ń dàgbà.
àbí ìtakò wọn?
Ìbéèrè ní ní sẹ́ni tí ń kọ tíra yìí tí ń náwó sí tí fi ń ṣe báyìí tí wọ́n bá Súfì jà ni àbí wọ́n ń gbè wọ́n.
Ṣé ẹ̀mọ iná tó gbé jáde?
Yóò sí lọ́chẹ́.
Ọlọ́run lọ́mọ ẹni tí ń sìn wọn. Wọn ò bá ní tá a sì pa bá kú tán, Ọlọ́run padà tá a sì rí. Gbogbo tá a sì lọ́wọ́ tá a sì rí ẹ̀ kọ̀ọ̀kan.
Gbogbo tí kálukú bá ń ṣe.
Gbogbo ní ẹ̀ báwù tó bá ṣe láyé, Ọlọ́run tó àṣírí ẹ̀. Wàláhì Ọlọ́run tó àṣírí o. Tí ìbá nígbàgbọ́ sí ní oníṣẹ́ torí èyí ni wọ́n máa fi wò mí lọ́la. Mo àṣẹ́tì gbogbo ráì tí mẹ́mbẹ̀ pé mi ni mo ṣe kí ni o, èmi ni mo kọ́ ẹ̀yìn kankan kọ́ bá mi kọ́. Èyí tó sì bá ti lọ lọ́wọ́ àwọn èèyàn ń bẹ́ lọ́pọ̀ tẹ́lẹ̀ bí o tún pè mí kébìrì kò sì kémi.
Orí ọkọ̀ tí mo lè pè é.
Torí gbogbo rẹ̀ pátá ọ̀pọ̀ knowledge ni. Lérí kí nǹkan lè dàgbà sí òkè.
Gbogbo tí wọ́n ṣe lórí kí nǹkan lè dàgbà sókè lójú ọ̀nà Súfì ni.
Ẹ̀gbọ́n agbọ́táwa náà fa nìyẹn. Ẹ̀gbọ́n àdékélé yóò jíjà títí dọ̀la àwọn ẹni yìí ọmọ ìyá wa ni wọ́n.
Àmọ́ bàbá rí kọ́ ọmọ ìyá yẹn nìyàn kẹ́ ẹ sọ̀rọ̀ lé ní tí ọba dáa tí máa bẹ lọ́wọ́ yín àti tí máa bẹ lọ́wọ́ àwa náà, èmi ò rí tó burú jù bẹ́ẹ̀. Àwọn fi hàn pé nísìnyí àlè rí sí bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀.
Ẹ bá ń bára ní sọmọ ìyá, ó yẹ kí ẹ lè báyà sòdodo ọ̀rọ̀ tí bá ṣe tí ọ̀dà kéèyàn fi hàn án. Àmọ́ bí nǹkan ti ń lọ yìí, àdìgbàsùkò yóò tí ì gbà bẹ́ẹ̀.
Èmi sì rí pé ibi tá a jókòó sí àyè ìka ti kọjá abẹ yẹn láyé. Ayé tí ó ti jìnnà. Táwa dúdú yìí náà bá fẹ́ dìde, àwa ṣe ìrìn àjò bí táwọn funfun ṣe lọ ká tó débi tán wà.
Àní bá dúdú bá fẹ́ dìde, a gbọ́dọ̀ ṣe ìrìn àjò ju bí àwọn funfun ṣe ṣe lọ ká tó débi tí wọ́n wà.
Torí náà mo wá bẹ̀ yín lórúkọ lọ, ẹni tá a ṣe yìí, ẹ̀gbọ́n bá náà ṣẹ̀wọ̀n bẹ́ẹ̀ kọ́ dáàbò kọ́ má bínú.
Báwọn fi àyè yìí bẹ́ẹ̀ pé ká má bínú, gbogbo ẹni tó bá rí pé àbá sẹ̀yìn bẹ́ẹ̀, wọ́n ní ká má bínú.
Kò ní ìdí ká hétí yín, kò ní ìdí ká iná hétí wa.
Kò nídìí ká éètì yín, kò nídìí ká iná éètì wa.
Gbogbo àwọn tó sì kọ̀wé sí mi náà, ẹnìkan náà kọ̀wé sí mi, àwọn kan kọ̀wé sí mi, èyí tó hàn jù bẹ́ẹ̀ ni tí àbá kan náà pè ní Muhammad Fawaz. Fawaz ní àti Òṣogbo, mo ríwèé rẹ o, mo sì appreciate rẹ. Gbogbo mọ̀ràn tẹ̀sí mú àmẹ́ o lóko tó lọ láàyò.
Àbá wa wọ́n fi ń rinlẹ̀ báwọn rí lẹ́tà àbá wa Muhammad Fawaz látòṣogbo, gbogbo ọmọ àtẹ̀sí mú wọn bẹ́ẹ̀, àwọn fi yẹ pẹ̀lú ògùn ọlọ́ àwọn olò.
Torí èmi lọ́kọ̀wé sí ìbá tó ní wọ́n kàwé tọkọ, àmọ́ láwọn tó mú àmẹ́ ìmọ̀ràn tó dáa ni. Ilé kọ̀ sáyé téèyàn wá nínú tó sọ tí mo mọ̀ kọ́rọ̀ gidi fún mi gẹ́gẹ́gẹ́ ló pé gbogbo àyè tí ẹ̀bá òtọ́ bá wà tó wáyé kí pàtó wà ń bẹ̀ lọ wá ń dàrú àbí nǹkan dàrú mọ́ lọ́wọ́ sórí pọ̀ lọ́dọ̀ lọ́wọ́ ó sì rò rẹ̀.
Wọ́n ní gbogbo àyè tí ẹ bá wà tó ẹgbẹ́ nǹkan bá fẹ́ dàrú.
Torí báyìí tó wà àmọ́ náà ni.
Torí pé àyè tí ẹ wà àmánà ni, bí nǹkan bá dàrú bí aláwọ̀ ó bí yàn.
Gbogbo kò tó kálukú wá wà, èyí náà fi ọ́ jẹ ní, èyí tó fi ààrẹ jẹ ní, gbogbo ẹ̀ ló sì rò rẹ̀ lọ́dọ̀ lọ. Ṣé ìsọ̀pá yìí tí ń sọ yìí kò sọ̀rọ̀ gidi?
Gbogbo kò tí ẹ bá wà, èyí ó sírò rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Ó ní bí nǹkan ṣe lọ pọ̀ ní kí n wá. Èyí tó bá mú wàhálà wá ká jìnnà sí mọ̀ gbọ́ o, lóko tọ́lọ́ wá sí lò.
Àbá wọn fi rẹ̀ fáfá Fawaz pé gbogbo tẹ wí pẹ̀lú ògùn Ọlọ́run àwọn olò.
Mo wá wọ ẹ̀yìn náà. Bó bá kọ́ ọmọ gáàsì ni kò sóò pé ìran kan ló ń ṣe.
Ọ̀sán tì máa wọ̀.
Yóò ní ìdí kí gbogbo iná wá sínú ọgbà mọ́tàsí lọ́sẹ̀ tí ń bọ̀. Nínú cultural week tá a máa ṣe òṣùpọ̀ ṣe sàkáfí ẹ wá gbogbo wàhálà yìí ká yọ̀nà ẹ̀ out. Nígbà tí ẹ ti pọ̀ yín náà, mo ti bá àwọn bàbá náà sọ̀rọ̀. Wọ́n sì ní ká sọ lọ́sẹ̀ tí ń bọ̀. Gbogbo tí ń rún lẹ̀ náà lápá yìí láàrin ara wa.
Àwọn gbogbo ọkọ̀ pè yín pé ká wá sí òṣùpù ṣe.
Àmọ́ yóò jà kájọ pàdé ní òṣùpọ̀ ṣe kó kálukú náà mú mọ́ràn wá bá a ṣe lè ṣe gbogbo kínní tó fi lè lọ.
Wọ́n lẹ
Ìmọ̀ràn tí wàá nìkan kò lè gbé adébítà lọ.
Wọ́n lẹ jẹ́ ká pàdé ní òṣùpù ṣe lọ́sẹ̀ tí ń bọ̀.
Òṣùpọ̀ ṣe yẹn, ẹni kó kálukú wá ní on 4 àti on 5 àti on 6.
Kí kálukú ó pàdé ní on 4 May àti 5 àti 6, ká pàdé bẹ́ẹ̀.
Káwá jọ fomi dómi tó rọ̀.
Kájọ fi ọ̀rọ̀ jómi tó lọ ọ̀rọ̀ lérí gbogbo tí ń lọ.
Ọ̀sẹ́ni tí òṣèlú bá sọ, èmi tí ẹ̀yìn sì kéèyàn bá mi sọ púpọ̀ kí n sì tẹ̀lé tó ọ̀fẹ́.
Àbá wa yìí sì láti bá wọn sọ kí wọ́n sì tẹ̀lé ẹni tó ń fẹ́ tó bá gbé gbọ̀nà tó dáa.
Nígbà tí ẹ̀wá ti wá lé ní pé tá a fẹ́ ṣe yìí, kí ní ọ̀dà lúrú ni àbí ọ̀bà wàhálà kan yẹn, a gbọ́dọ̀ go down. Títí tọ́lọ́ obìnrin ká ga débi tí à ń lọ.
Wọ́n ní gbogbo àgbàtọ́ ọ̀rọ̀ ṣe ní báyìí máa gbọ́dọ̀ padà bẹ́ẹ̀ kọ́lọ̀ fi lè gbé wa débi tá a lọ.
Torí náà ẹ̀yin ọmọ ẹ̀wọ̀n àti Jàmíà, gbogbo ẹ̀wọ̀n mọ́kàs, ẹ̀jọ́ gbogbo tẹ̀ máa fà nísìnyí náà ẹ̀dá àgbo. Gbogbo yín ni kẹ́ ẹ wá wá sí òṣùpọ̀ ṣẹ́yìn ní 4, 5, 6 Ní May tí wọ́n yìí lọ́sẹ̀ tí wọ́n yìí náà ni ká discuss gbogbo problem tá a bá ní pẹ̀lú bàbá.
May.
Àwọn tó yìí tó sà àdákọ́kọ́ méjì lẹ́yìn bí gbogbo ló sì parí àpàdé wọn níbẹ̀. Àwọn náà wọ́n ń gbọ́ tí ń wí, mo sì mọ̀ pé àwọn náà mọ̀ pé táwọn tó wọn níbẹ̀ lọ́pọ̀ kémi lóòótọ́ fi tèmi náà kọ́.
Àwọn gbogbo ẹni tí ń jọ ọmọ mágàsì àti Tìjàníyà àti ẹni tí ń ṣe nǹkan míì náà, wọ́n ní kálukú ẹ jẹ́ ká pàdé, gbogbo ọ̀mọ̀ràn tí kálukú wá lè ní, ká pàdé ní 4, 5, 6 May.
Bàbá Mùdírù Mọ́ríkàs pé ẹni tí ò sí bá sọ wàláì tá a bá panupọ̀ pé tá a fẹ́ ní wàláì wò sísè.
Bàbá àgbàlá kékeré sẹni tí ẹ bá sọ, bàbá panupọ̀ pé tá a fẹ́ ní wọ́n ṣe fún wa pẹ̀lú ògùn Ọlọ́run.
Àgbọ̀ wọn yìí.
Àwa ní ká gbọ́ wọn yé.
Wàláì gbogbo àwọn ọ̀dọ́ ọ̀dọ́ mi. Ìtẹ́ ìwà wà láyè kan o, kó wá sàbúrú síbẹ̀ tí ì lọ.
Wá.
Tí ìkó sì lọ ní rọrùn.
Tí kò ṣe lọ nírọ̀rùn.
Báàbù mọ́ríkàs ó sílẹ̀ fẹ́ ní bọ́ọ̀lù.
Ilẹ̀kùn mọ́ríkàsì sílẹ̀ fẹ́ ní kọ̀ọ̀kẹ́ wa.
Tí ẹ̀ wá ti ní nǹkan mí nínú ẹ̀mí ẹ̀ tọ́jà tàkù fún bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ọ̀bá ti ní nǹkan ẹ̀mí nínú ẹ̀mí tó yàtà kò fáyè náà.
Àwọn tí wọ́n sì ń sọ pé bóyá ọ̀tọ̀ ní tí bàbá wá sí, ọ̀tọ̀ ní tá à ń ṣe, rárá o, bó ti ń gbà wò ni. Ètò ní orí rẹ̀ lójú rẹ̀ pé ìtọ́ bá bàbá wa láyé ó yàtọ̀ sí ìtọ́ bá wa láyé nísìnyí. Ètò ń ṣẹlẹ̀ nísìnyí nílẹ̀ Yorùbá àti nílẹ̀-èdè yìí, bọ́ bá bá ṣe àdáhùn náà láyé bí wọ́n ti ṣe ìdíwọ̀n sí.
Àní tí ń ṣẹlẹ̀ sí sin nílẹ̀ Yorùbá, wọ́n bá ṣe Ádámù náà láyé, wọ́n ti ṣe nǹkan náà, wọ́n tún ṣe, wọ́n tún ṣe bá mi.
Bàbá Mùdí ń sọ̀rọ̀ kan, ó ní ẹnu nù wa mọ́tò. Nǹkan sọ́jí àbáyé, nǹkan sọ́jí àbáyé, àpọ́n bá gbé ilé ọlọ́wọ́, ọ̀pá ìyàtọ̀ pọ̀ títí, tọ́ọ̀ bá farabalẹ̀. Sóyè ẹkún wa lọ́wọ́ ni, ẹ̀yin tẹ́ ẹ kọ̀wé sí wa, á ló mọ̀ra yín. A sì ṣe tó yẹ ká sí. Àwọn Tìjàní àwọn mọ́kàsì náà gbogbo yẹ kẹ́ wọlé wa. Ìgbẹ́ yìí náà ń dálẹ̀ bẹ́ẹ̀ lọ́pọ̀. Ẹ wọlé wa o. Ẹ jẹ́ àjọ sọ̀rọ̀ ọmọ ìyá kan náà gbogbo wa.
Gbogbo Tìjàní àtọ́jọ́ wọn mọ́ríkàsì, àwọn bá ń pè yín pé kẹ́yìn náà wọlé wá káyọ̀ sọ̀rọ̀ pọ̀.
Àwọn tí mo ní wọ́n kó wọn kó bẹ́ èmi ò kó yẹn kó kan tọ̀ ní kankan. Ẹ má jẹ́ akánjú. Àwọn ọ̀nà yìí jura wa lọ. Kò sínú kí wọ́n wá tọ̀ yìí kàkà kó tó dọ́dọ̀ lọ. Ọ̀rọ̀ ọjọ́ mi nù.
Òdodo ọ̀rọ̀ ló ní pé kò sí dáadáa pé kẹ́yìn wá tọ̀ ní kàkà kó tó lọ́dọ̀ Ọlọ́run.
Torí gbogbo tàríkè tẹ̀lé kò sí kan táwọn ànábì ọlọ́wọ́ wa mẹ́, kò sí kan táwọn sàábí wa mẹ́, wọ́n sì dọ́dọ̀ lọ.
Torí gbogbo kàríkà táwọn ìkò sí sáà nẹ́bí Ọlọ́run wa bẹ́ẹ̀ kò sí sáà
Kí ló fà yìí tẹ́ gbé kalẹ̀ yìí ọ̀rọ̀ ọjọ́ mi ni.
Nǹkan fa wọ́n fi gbé kalẹ̀ tàríkà yìí ọ̀rọ̀ ọjọ́ mi ni.
Fẹ́ẹ́rí ìta ń fà kìí ṣe tọ́pọ̀ àgbọ́yé náà ni. Àgbọ́yé ni o. Nígbà mo ti wá sọ fáwọn àgbàlagbà pé ìní sọ kẹkẹ mọ́, àá fi lẹ́nu ìgbà tọ́lọ́ bá jọ tásìkò. Torí mi mọ̀ pé ẹgbẹ́ ẹ̀kọ́ ẹ padà sọ ẹ padà dé bẹ́ẹ̀. Ojú jìnnà ju ara wọn lọ. Ìtẹ̀ ni ẹ máa okùn ó okùn ẹ̀ báwo okùn àwọn tí wọ́n okùn ẹ̀. Àwọn nísìnyí ìlú fẹ́ láfíà, àwọn tó nílùú náà fẹ́ láfíà, èmi gan àyè náà fẹ́ láfíà. Wàláhì rọ́jùlù sàlám. Èmi báyìí fẹ́ fà kankan tó lágbára jù. Ọlọ́ọ̀nì kan lọ́ba tó pé táwọn ọlọ́mọ sì mí náà nù.
Gbogbo ẹja pẹ̀pẹ̀ fún láfíà, ìlú wọn bẹ̀rẹ̀ láfíà, àwọn tani wọn náà bẹ̀rẹ̀ láfíà, àwọn àlùfáà àwọn gẹ̀ẹ́ náà fẹ́ràn láfíà kí gbogbo ọ̀gá kó lè lọ, ọlọ́kọ́ bọ́sẹ̀ nìkan kan wà nù.
Torí náà ọ̀rọ̀ yìí àti kàdìríyà ni, àti tìjàníyà ni, àti màrìkàsíyà ni, àti àdàbíyà ni, àti sàlàfíyà ni, ẹ̀yà síra wa pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àti sòmàlíyà ẹ̀ka wa táwà lágbo náà nù, ẹ̀ka méje tó wà lóyún náà nù.
Bàbá Tìjàníyà, Àdàbíyà, Kàsíyà, Tìjàníyà, Kàdìríyà, Màrìkàsíyà, Sùmàríyà, Sàlàfíyà.
Àdàbíyà ni, tìjàníyà ni, kàdìríyà ni, màrìkàsíyà ni, Sùmàríyà ni, Gbogbo ẹ̀mí tàyíká kọ̀ọ̀kan yìí. Ètò kálukú fọ́mọ rẹ̀ lọ́mọ. Àmọ́ kò ní kẹ́ ẹ má ṣe pọ̀. Ẹ jọ̀ọ́ ẹ̀yà síra wa pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Wọ́n ní gbogbo alápapọ̀ ẹjẹ́ ṣe la wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Nìkan lè pẹ́ nìkan rẹ̀.
Sóye torí ẹnìkan kò lè pẹ́ nìkan rẹ̀ o. Ìlú yìí náà láti jọ gbé. Táwa fà àwọn tó gbé ayé mi balẹ̀ ọ̀dà púpọ̀. Ẹ gbogbo tó wá fẹ́ máa ṣe kò sí wá bẹ̀bẹ̀ kò tí kò tí wá bẹ̀bẹ̀ nísìnyí o.
Àbá wa ń bẹ̀bẹ̀.
Èsì tí ìbẹ̀rẹ̀ kẹta mo wí tẹ́lẹ̀. Inú ẹbí tó ti máa sọ pé èsì kẹta mẹ́. Ọwọ́ mi ni o. Mo rẹ́ńdà rẹ̀ ni. Ọ̀tọ̀ rẹ́ńdà lérí ká lè ṣe peace.
Bàbá wọn fi ọ̀rọ̀ píìsì rọ̀ wá. Gbogbo wa náà ṣe láti ṣe píìsì, gbogbo wa náà ká gbìyànjú lọ́wọ́ bí píìsì ó ṣe jọba láàrin wa.
A ó ṣe sálámà.
Bàbá wa lọ́kọ̀. Àwùsílì sálámà Allah. Àwùsílì sálámà Allah. Àwùsílì sálámà Allah. Lè alẹ́ sálámì Allah. Lè alẹ́ sálámì Allah. Lè alẹ́ sálámì Allah. Lè alẹ́ sálámì. Yàtọ̀ sálámà Allah. Àwùsílì sálámà. Lè alẹ́ sálámì. Lè sálámà. Ẹ síbẹ̀ ni. Sálámì. Ìlànà sálámì. Yàtọ̀ sálámà. Àsàmáwò lillah. Àsàmáwò lillah. Wal ardu lillah. Àlẹ́ ìbá wà lónà. Àlẹ́kọ́lù lillah. Àwòsàn sálámà. Ìyàlẹ́ sálámì. Ìyàlẹ́ sálámà. Ìyàlẹ́ sálámì. Ìyàlẹ́ sálámì. Ya Karim Abule, Ya Karim Abule, Rajabai Jale, Tabro Jaka Mele La, Toke Mono Jawo, La ilaha illallah, La ilaha illallah, La ilaha illallah, Asamahu lillah, Asamahu lillah, wal ardu lillah, ma wa duna, al-kullu lillah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, Muhammadur Rasulullah. Asamahu lillah, al-ardu lillah, Asamahu lillah, wal-ardu lillah, àfihàn wà lónà, al-kullu lillah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah. Mọ̀lánà sí Adama Abdallah, ọlọ́pàá bá kẹ́ wọn. Ẹ ní sàmì ni. Mọ̀lánà sí Ibrahim, ọlọ́pàá bá kẹ́ wọn. Ẹ ní sàmì ni. Mọ̀lánà sí Ahmad Tijani, ọlọ́pàá bá kẹ́ wọn. Ẹ ní sàmì ni. Gbogbo àwọn àbá Mọ̀lánà sí Abdulkadir, ọlọ́pàá kẹ́ wọn. Mọ̀lánà sí Muhammad Qaribullah àti bàbá wa Muhammad Nasir, ọlọ́pàá bá kẹ́ wọn. Gbogbo àtàwọn aláṣọjọ́ náà tó fi dídé, ọlọ́pàá bá kẹ́ wọn. Owó wọlé àlùbáríkà àwọn ọ̀sán lèmi náà. Jẹ́ sí alábẹ́ àkóyè ló sí alábẹ́. Gbogbo ọ̀nà yìí, gbogbo ẹ̀ náà làwọn náà gbé kalẹ̀. Wọ́n bẹ lọ́wọ́ náà ní kọ́lọ́ sọ wọn láyọ̀. Bàbá àbùdí, ọlọ́kọ́ sọ wọn láyọ̀. Ẹ lè sàmì ni. Ọlọ́jà àwọn èèyàn gbọ́ wọn yé. Ọlọ́kọ́ sàmọ̀ náà wọn. Ọlọ́kọ́ fún aláàbí ara. Ọlọ́kọ́ sọ ilé yìí. Gbogbo tí mo wí, ọlọ́kọ́ ní bọ́ sọ bẹ́ẹ̀. Orí kò sí mọ́yìn ní gbogbo tá a wí. Ẹ̀sẹ̀ máa ti ilé ìta àfáà yìí nìsín. Kéèyàn lójú kan ló fẹ́ ní. Sójú kan níbẹ̀ lẹ́yìn rẹ ni. Ojú kan kò ní. Lọ́wọ́ ní ṣé adáhùn kò ní. Eléyìí náà ṣé ìdára kò ní. Méjèèjì lóbìnrin náà. Iṣẹ́ kájọ̀ kan là wá ń ṣe. Ẹ bá lọ́wọ́ rẹ̀. Bàbá wa ń gbìyànjú. Lẹ́yìn kalẹ̀, àwọn tí níyù ti pẹ́. Títà ń jà sí wọn ti yanjú ẹ̀ kalẹ̀. Àwọn àdìgá gbọ́ yé. Iṣẹ́ kájọ̀ kan là wá ń ṣe. Iṣẹ́ kájọ̀ kan là wá ń ṣe. Ọ̀rọ̀ kájẹ́ kan là wá ń sọ. Ọ̀rọ̀ kájẹ́ kan là wá ń sọ. Àwọn kan ló yà wá lọ́tọ̀ọ̀tọ̀. Kájẹ́ kan là wá ń ṣe. Kájẹ́ kan là wá ń ṣe. Kájọ́ kan là wá ń sọ. Kájọ́ kan là wá ń ṣe. Ọ̀rọ̀ kájẹ́ kan là wá ń sọ. Àwọn kan ló yà wá lọ́tọ̀ọ̀tọ̀. Kájọ́ kan là wá ń ṣe. Kájọ́ kan là wá ń ṣe. Ọ̀rọ̀ kájọ́ kan là wá ń sọ. Iṣẹ́ kájọ́ kan là wá ń ṣe. Ọ̀rọ̀ kájẹ́ kan là wá ń sọ.
Nígbà yìí ọ̀rọ̀, mo kí àwọn bàbá wa mai martaba, bàbá wa mai martaba, bàbá wa mai martaba, bàbá wa Ibrahim Sulu-Gambari. Ẹ síbẹ̀.
ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Ọlọ́run ti sọ wọ́n darúgbó ọba, ó sọ wọ́n dàgbàlagbà. Níjẹta níjẹ wọ́n sì bá pè wọn. Gbogbo èèyàn ní kí wọn pẹ̀lú pósìtì eréṣiríṣi. Èmi wà pósìtì ẹnu mi yìí pẹ̀lú àdúrà. Àti bọ̀tá ló kù ká máa tọrọ fún wa. Bọ́lá tí wàá fi àwọn bu àwọn tó bí wọn láṣẹ. Gbogbo tó jáde náà àwọn ọlọ́run fi bọ̀ wọn náà láṣẹ. Bọ́lá ti fi àwọn iye àwọn tó bí wọn. Ọlọ́run wọ́n yí àwọn tó bí wọn o. Allahu Akbar.
Allahu Akbar.
Kò fi wọ́n tó àṣírí àwọn àgbàlagbà.
Alhamdulillah.
Wọ́n kò wọ́n láṣẹ. Gbogbo ìgbà tó bá kù tí wọ́n bá lò. Ọlọ́run kò fi àwọn ọmọ wọn náà àtàwọn ìlú wa yìí náà àtàwọn yìí náà Ọlọ́run kò bù wọ́n láṣẹ. Èyí tí ò ní jẹ́ wọ́n sinmi lábẹ́ àti wọ́n jẹ́ ìgbà wọn láyé náà Ọlọ́run mú kó. Ọlọ́run mẹ́jọ sẹ́lẹ̀. Ẹ lè sàmì.
Àmín. Àmín.
Ọlọ́run ti bù wọ́n lẹ́nu gbogbo náà. Àti mọ̀tá ló ká máa tọrọ fún wa. Èmi wọn ní òde yìí. Ọlọ́run ya gbogbo ọ̀rẹ́ yìí wọn. Ẹ lè sàmì ni. Ẹ lè sàmì ni. Èmi náà fẹnu ṣàdúrà kan ní ẹnu tèmi kéré o. Àmẹ́mi tí ní í ṣe ẹ̀mí àwọn àgbàlagbà ni. Ọmọ bọ́lá mo sì gbà. Ibi tọ́lọ́ ń bá wà sí ìmọ̀dé ẹnu ọ̀wá tó bá kù tó bá lò ọlọ́mọ tó àṣírí wọn. Ọlọ́run kọ́ sọ wọn dé o. Ọlọ́run jẹ́ kára burú. Ọlọ́run pọ́n wọn lé inú bá wọn púpọ̀. Kò tó àṣírí wọn, kò tó àṣírí ìlú náà. Wọ́n wá bẹ wọn sí mọ́ ọlọ́mọ tó àṣírí lọ rẹ̀. Wọ́n tó àṣírí àwọn náà bẹ. Gbogbo tàwí ọlọ́mọ bá gbà fún bàbá wa. Àwọn àṣẹ sóràtò làálà kan fún wa. Tọ́lọ́ máa ṣe fáwọn àgbàlagbà. Wọ́n lọ títí wọ́n lò lọ. Lẹ́nu àwọn tó ń lò lọ táwọn ọ̀lọ́lẹ̀. Gbogbo tẹ́ ẹ bá fẹ́ lò lọ tó yẹ kó bá lọ tó kò ní lọlẹ̀. Sóràtò làálà làwọn ké àwọn akéṣẹ́ ní kọ̀ọ̀kan fún wọn.
Lọ́mọ ga sí.
Wọ́n ń bẹ ní òsì máa ní ọlọ́ọ̀ni wọn máa ga sí. Ọlọ́ọ̀ni wọ́n kú lẹ́bi. Nígbà tí òyìn náà lọ. Ó sì mẹ́gbàá lágbára wọn. Ọ̀dà sẹ̀bí kọ̀ọ̀kan.
بسم الله الرحمن الرحيم. سبح اسم ربك الأعلى الذي خلق وسوى والذي قدر فهدى والذي أخرج المرعى فجعله غثاء أحوى. سنقرئك فلا تنسى إلا ما شاء الله إنه يعلم الجهر وما يخفى ونيسرك لليسرى وذكر إن نفعت الذكرى سيذكر من يخشى ويتجنبها الأشقى الذي يصلى نارا الكبرى ثم لا يموت فيها ولا يحيا. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى.
Ẹ wá sí wọ́n sàmọ́ ìwà tọ́ yé kíkalẹ̀ gbogbo tó wà máa kalẹ̀ kún nínú ilé wọn orí ní kọ́ máa kalẹ̀ kún.
Àmín.
Nínú ìlú wa náà orí ní kọ́ máa kalẹ̀ kún.
Àmín.
Ní Nàìjíríà gàbá dára gbogbo tó wà máa kalẹ̀ kún lọ́sàn-án lóru orí ní kọ́ máa kalẹ̀ kún.
Àmín.
Ọlọ́wà sábà wà tọ́lé ìkọ̀gá.
بسم الله الرحمن الرحيم. والسماء والطارق وما أدراك ما الطارق النجم الثاقب إن كل نفس لما عليها حافظ فلينظر الإنسان مما خلق خلق من ماء دافق يخرج من بين الصلب والترائب إنه على رجعه لقادر يوم تبلى السرائر فما له من قوة ولا ناصر.
والسماء ذات الرجع والأرض ذات الصدع إنه لقول فصل وما هو بالهزل إنهم يكيدون كيدا وأكيد كيدا فمهل الكافرين أمهلهم رويدا.
Gbogbo àwọn tí wọ́n bá wọn ṣe láwọn àlùfáà nílùú náà àti ìlú míì náà àti lérílẹ̀-èdè yìí náà, ọlọ́mọdé wọn.
Àmín.
Wọ́n jà àpàrà lójú ọ̀nà rẹ̀.
Àmín.
Ọlọ́mọ wa kẹ́ wọn.
Àmín.
Mọ̀lá ṣe àdéhùn àbẹ́lá, ọlọ́mọ bá kẹ́ wọn.
Àmín.
Gbogbo àgbàlagbà lórí, ọlọ́mọ bá kẹ́ wọn.
Àmín.
Ọlọ́mọ wà lọ́wọ́ mẹ́ta mẹ́ta.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
بسم الله الرحمن الرحيم.
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Bàbá mi ní Jàbàtà, ọlọ́ba mi kẹ́ wọn.
Àmín.
Ọlọ́mọ jà wọn níbi náà wà.
Àmín.
Ọlọ́mọ forí jì wọn níbi náà wà.
Àmín.
Ọlọ́mọ bá mi kẹ́ wọn níbi náà wà.
Àmín.
Ọlọ́mọ wà wọ̀ kan.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Gbogbo òbí ẹnì kọ̀ọ̀kan wa, ọlọ́kọ́ yá bí wọn.
Àmín.
Ọlọ́kọ́ yá bí wọn.
Àmín.
Àwọn tó lókun lọ́dọ̀, ọlọ́kọ́ yá bí wọn.
Àmín.
Ọlọ́kọ́ wà láwọ̀ kan.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Ibi táàbí lẹ́tọ̀ náà rọ̀ sí lónìí ni àti wàá mọ̀ bàtà wọlé fọwọ́ rẹ̀ lè sinmi fáwọn yìí rẹ̀ káàlọ́ ọmọ yẹ kára burú.
Àmín.
Àmọ́ àwọn àpàdé ní mọ́ríkàsì tí gbogbo wa náà ká lọ. Àwọn àgbà Olúwa. Ṣàlékún ìkẹ́ kún ṣe wà níbi o, àtàwọn àbá tí ṣe wà dàgbà. Ẹ síbẹ̀ ni. Àwọn àgbà Olúwa. Ṣàlékún ìkẹ́ kún ṣe wà níbi o, àtàwọn àbá tí ṣe wà dàgbà. Ṣàlékún ìkẹ́ fún wa. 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 Olúwa dákun kó lè ṣàánú fún wa. Olúwa dákun kó lè gbà wá lọ́rẹ̀. Àwọn àgbẹ̀ Olúwa tó ṣẹ̀dá. Ẹ̀sìn bẹ́ẹ̀. Mo ṣe òhà nínú àtàwọn àbá níṣẹ́ òhà yẹn. Ìlú Ìlọrin àti Nàìjíríà o, àwọn àgbọ̀kẹ́ kó ṣàyẹ̀kọ́ fún wa. Ṣàlékún ìkẹ́ fún wa. Ṣàlékún ìkẹ́ fún wa. Ṣàlékún ìkẹ́ fún wa. Ṣàlékún ìkẹ́ fún wa. Bàbá wa ní sọ̀rọ̀. Bàbá wa ní sọ̀rọ̀. Bàbá wa ọmọ ìyá o. Bàbá mi mẹ̀rẹ̀ máa sà. Nánà tó wà jìnnì. Nánà tó wà jìnnì. Olúwa dákun kó fi ṣàtọ́ fún wa. Olúwa dákun kó fi àwọn àlọ́. Àwọn àgbẹ̀ Olúwa tó ṣẹ̀dá wa. Ṣàlékún ìkẹ́ ṣe wà nínú àtàwọn àbá ìṣe wà. Bàbá wa Kàmáàlì. Ṣéhùn Kàmáàlì. Bàbá wa Kàmáàlì.
Bàbá wa ìgbógbóró. Ṣéwù náà àmọ́nù. Bàbá ní Sàkámà o. Bàbá wa mọ́dún rìn. Mọ̀tádàmù ni wọ́n o. Jánátù àdìyẹ. Jánátù àdìyẹ. Omi tàwọn ẹ̀ bàbá ń bẹ̀ ọ́ Olúwa. Ọ̀ síbẹ̀ ni. Ṣé o wá nílò àtàwọn àfáà iṣẹ́ òun ẹ̀kọ́ rẹ̀ nínú Ìlọrin? Bàbá wa Sàkámà o. Bàbá wa Bọ́dúnrìn. Bàbá wa Ìkókóró. Ṣéwù náà mọ́dà. Bàbá mi Jàbàtà o. Bàbá mi Jàbàtà. Bàbá mi Bàkánà. Bàbá mi Bàkánà o. Jánátù Àdèdè. Olúwa tó ṣẹ̀dá wa, ṣàlékún ìkẹ́ Múṣẹ́ òwúrọ̀ àtàwọn àbá iṣẹ́ òwúrọ̀ àdàbà nínú Ìlọrin. Bàbá wa gbọ́dọ̀ kù. Àwọn àbá gbọ́dọ̀ kù. Jánátù Àdìní. Olúwa dàgbọ́. Àwọn ẹgbẹ́ Olúwa. Àtàwọn àbá ilé òwúrọ̀. Nínú Ìlọrin. Bàbá wa Abubakar. Àdìrísìkínà. Bàbá wa Abubakar. Ìsìkínú Bìláhì. Jannatu Àdìní. Jannatu Àdìní. Ẹ̀mí bẹ́ẹ̀, ẹ̀yà gbọ́ òye. Àtàwọn àbá ilé aláya. Bàbá wa tó kù nílé aláya. Àwọn ọ̀gẹ́ tó ṣàgbéga fún wọn. Àwọn ọ̀gẹ́ tó ṣàgbéga fún wọn.